In public and in the private, that if he looks back, he would find me. If he looks forward, he would also find me. And this is where Ìgbòho máa báṣẹ́ ẹ lọ, Ìgbòho máa báṣẹ́ ẹ lọ. Ẹ bá mi gbé wákà yẹn sókè. Ta ló fẹ́ bá mi gbé sókè? Ta ló ní ohun tó dáa kí a jọ gbé sókè ní kí a kí ló ń pè lọ the first day? Ara tá a fi gbọ́ Yorùbá dáadáa náà nìyẹn. Ẹ àgbọ́ Yorùbá mọ́, àti jẹ bọ́gà, àti jẹ gbogbo. Anyway, èní ni the first day of April, oṣù kẹrin ọdún 2026. Ìgbòho máa báṣẹ́ ẹ lọ, Ìgbòho máa báṣẹ́ ẹ lọ, iṣẹ́ ẹ máa ń tẹ́ wá lọ́rùn.